Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Tune into the King of Sounds and Blues.
Ọlọ́ládèmi Àṣàkẹ́.
Wọ́n sọ pé kí n má lọ sùn, wípé kí n má ta rosé. Mo ní mo like champagne, èmi ọmọ pẹ́ o. Bọ́mọ mẹ́fà lọlé, Mr. Money oṣù, èmi ọmọ pẹ́ o.
I can shout, mi ò dẹ̀ lè pariwo, mo ti yó. When I show for your party, oh, dem must jó. No dey buga, no dey buga sẹ́, no dey buga. Elébọ̀jẹ́ sẹ́, no dey buga, no dey buga sẹ́, no dey buga sẹ́.
Wọ́n sọ pé kí n má lọ sùn, wípé kí n má ta rosé. Mo ní mo like champagne, èmi ọmọ pẹ́ o. Mo sáré fún.
Chief Dr. Paul Akinrodoye as Chief Logbochera of Oro Kingdom in Odigbo Land and High Chief Mrs. Comfort Omotunde Akinrotoye as Jomulobun of Oro Kingdom in Odigbo Local Government. Agbára Ọlọ́run á ṣàbò lórí wọn.
Life I was searching for was already my own. Ire ń bẹ nílé o, ire ayọ̀. Ó ń pè mí kí n máa bọ̀. Ilé o. Ire o. Ire ayọ̀. Ó ní kí n máa bọ̀. Ó ní kí n máa bọ̀ nílé.
Wọ́n máa ń celebrate èèyàn, so ẹni tó bá ń celebrate, wọ́n máa máa bá celebrate. Òun lè fi rí gbogbo àwọn èèyàn tó wá bí lẹ́nu.
Ẹni bá wò ṣẹ́jú ọkùnrin abẹ́lẹ́ tí ọ̀gbìn.
Wọ́n joyè lẹ́ni báyìí, wọ́n á rántí ẹ̀ sí rere o.
Ire o.
Tá a ní láti wà láyé. A dúpẹ́ fún àánú títí di ọjọ́ òní. A dúpẹ́ nítorí pé ìwọ ló mú kí ọjọ́ òní kó ṣeé ṣe. Olúwa, gba ọpẹ́ wa. Ní orúkọ Jésù, Olúwa, gba ọpẹ́ wa. Bàbá, a fi ohun gbogbo lé ọ lọ́wọ́ o. Gẹ́gẹ́ bí ènìyàn, ní àwọn ọ̀nà tá a ti gbà rékọjá tàbí ṣe ohun tí ò yẹ ká ṣe, Ọlọ́run, dáríjì wá. Nínú ètò yìí lónìí, ìwọ la fẹ́ kó o jẹ́ alága. Olúwa, ṣe bẹ́ẹ̀. A gbàdúrà ìbùkún rẹ lórí gbogbo wa lórúkọ Jésù, jẹ́ kó rí bẹ́ẹ̀. A fi àwọn olóyè lé ọ lọ́wọ́, nínú àánú rẹ, Ọlọ́run, pa wọ́n mọ́. A gbàdúrà fún àwọn arìnrìn àjò bẹ́ẹ̀ tí ń padà sílé nígbà tá a bá ṣe ohun gbogbo tán. Lórúkọ Jésù, ẹ ò ní ṣìrìn, ẹ ò ní bọ́ sọ́wọ́ o, ẹ ò ní kábàámọ̀ pé ẹ wá síbí. Mo sì gbàdúrà pé ẹ̀yin tẹ́ ń fojú sọ́nà fún ohun rere bí èyí, lórúkọ Jésù, ọjọ́ ayọ̀ tiyín náà á dé o. Ẹ ò ní báláyé fọwọ́ tì í. Àdúrà yìí ló wù mí kó sáré gbà ká tó ṣorí ọ̀fẹ́. Ọlọ́run, jẹ́ kí ìwà láàyè mi kó ṣe ìlú mi lóore. Kì í ṣègbà tán bá fẹ́ sìnkú mi nìkan ni wọ́n á tó wá ṣoore fún mi. Ọlọ́run, jọ̀wọ́, nínú àánú rẹ, jẹ́ kí ìwà láàyè mi kó jẹ́ oore fún ìlú tí mo ti wá. Ìgbà tí mo wà láyé ni kó jẹ́ kán mọ ipa tí mò ń kó, káyé mọ rírì ohun tó ń ṣe nínú ayé mi nígbà tí mo wà láyé. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àbúrò mi tó ń joyè yìí, ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò ni wá, cousins ni wá. Mo gbàdúrà pé Ọlọ́run mi á jẹ́ Kẹ́mi ẹ̀ gùn, kò ní kábàámọ̀ èyí tó ṣe yìí. Ọlọ́run á ràn án lọ́wọ́, á tọ́jú ẹ̀, á tọ́jú àwọn ọmọ ẹ̀, á fún ní ẹ̀mí gígùn lórúkọ Jésù.
I've been asked to give an opening remark, and that should be particularly about the event of today, which is the installation ceremony of Chief Dr. Paul Akinrotoye and Chief Mrs. Akinrotoye Comfort. This Two individuals, I'm well familiar with them. And whatever we see today about them, that's truly what they are. People of large heart, a generous heart, people who believe in living and let others live. People who believe in helping others to become what they should be, and so that they also can be what they ought to be. Ohun yòówù kí a lè rí tí à ń ṣe fún wọn lénìí, ó jẹ́ ohun tó tọ́ sí wọn. Ká fìyàn joyè nílùú kì í ṣe nípa ti owó nìkan. Torí èèyàn tó bá lówó tí ò fi mọ ìlú, tí ò fi mọ èèyàn, kí láǹfààní owó tó ní? A dẹ̀ lè lówó ká má níyì, a lè lówó ká má nípa ní ìlú. Nítorí náà, ohun tí a rí lénìí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan tó súnmọ́ wọn dáadáa, tó mọ̀ wọn dáadáa, mo fẹ́ ká mọ̀ yìí pé ohun tí ó yẹ tó tọ́ sí wa ni. Mo dẹ̀ wá ń rọ̀, mo ń gbà wá níyànjú pé gbogbo tí a bá rí, wọ́n ní igi kan kì í dágbó ṣe, kí a lè jọ fọwọ́sowọ́pọ̀ kí a tún ìlú àti gbogbo ètò tó bá ti gbé kalẹ̀, kí a lè bá wọn fọwọ́sowọ́pọ̀ láti ṣe. Ọlọ́run á dúró tì wá.
Ẹ dákun, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ tó jọjú. Mr. Simon Ogunduyile, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ tó jọjú.
Western Region and completed in good grade at St. Patrick College, Iwaro Oka, Oka Akoko, Ondo State. He left the Nigerian shores to the USA and attended the University of the District of Columbia, Washington, D.C., where he completed his undergraduate degree in geography, graduate in primary and secondary school supervision and management, and postgraduate in advanced educational management. He worked several years as a teacher, vice principal and principal around the world before he established Akinrotoye Memorial International Secondary School, Ayobo, Ipaja, Lagos, about 25 years ago, and also Akinrotoye Memorial International School, Olorunishola, Ayobo, Ipaja, Lagos. He's a businessman, an industrialist, and a philanthropist. To God Almighty be the glory. He's happily married with children. Autobiography of High Chief Mrs. Comfort Omotunde Akinrotoye. High Chief Mrs. Comfort Omotunde Akinrotoye was born into the family of Pa Simon Igbekele Ogunduyile and Princess Omofolawemi Ogunduyile ní Ogunboyowa, both of blessed memory. She is the first daughter of late Mrs. Alice Osepoade Ogunboyowa, who is a direct descendant of High Chief Lobun Falola from the royal family of Okoro Mopedoru in Oro Kingdom. High Chief Mrs. Comfort began her education journey at St. Matthew Primary School, Oro, but later proceeded to Army Children's School, Otu Costain, where she wrote and obtained her primary school leaving certificate. She started her secondary education at Methodist High School, Okitipupa, and finished at St. Monica's Girls Grammar School, Ondo City, in 1983. She taught a while before joining the Nigerian Police Force. While in service, she continued her education at Olabisi Onabanjo University, Ogun State, Western Nigeria, where she graduated with Bachelor of Science Education Management. She retired from the Nigerian Police at 23 years of serving her fatherland. She joined her husband in the United States of America, where she resides with her family till date. High Chief Mrs. Comfort Omotunde Akinrotoye. She is an industrious personality with a real affinity for her cultural heritage. She is happily married to Chief Doctor Logbosere of Oro Kingdom, in person of Chief Dr. Paul Akinrotoye with children. Thank you. Once again, we welcome all the chiefs, the pastors, the family members, the well-wishers to this great occasion. We really appreciate.
You. Thanks for coming.
Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ tó ní agbára. Thank you very much.
Wọ́n jẹ́ èèyàn tó jẹ́ pé wọ́n fẹ́ kí gbogbo èèyàn wà òkè. Wọ́n máa ń báyàn ṣe nǹkan, wọ́n máa ń celebrate èèyàn. So ẹni tó bá ń celebrate, wọ́n máa máa bá celebrate. Òun lẹ fi rí gbogbo àwọn èèyàn tó wá bí lẹ́nìí tí wọ́n bá wọn ń yọ̀. So ọpẹ́ ní f'Olúwa. So ẹ ṣé gan. Ọlọ́run máa dá mọ́mì sí fún wa. She will live long to celebrate so many more years on earth. Nǹkan rí la máa máa bára ṣe. Ẹ ṣé gan.
Kẹta jí ọdẹ ọmọdé kẹta lò ní bóre so sínú àwọn òrò ká tún wọn wó lànà ní òye yìí wọn wó lànà ní ọmọ lókè méjì níbẹ̀ tí gùn kan lọlẹ tí gùn kan bọ̀, ọmọ lùgbò òrodò, ọmọ lálẹ́ yìí pọ́n bíta ní ìbáyànjọ yìí. Mo kí ẹ òye mi ní wó lànà ní o ọmọ lákòókò ṣẹlẹ̀ yéyọ̀wú, ọmọ yẹn fọláwẹ̀ òtajà níbùsọ̀, ọmọ mọ́sùnládẹ̀, ọmọ onílé owó, ọmọ igi owó pasọ̀dẹ̀dẹ̀. Wó lànà ní o ọmọ nípòpò òdó àjàjà tán, ọmọ abigi ajé so wẹrẹ lóko. Mo kí ẹyẹ mi mi wó lànà ní ọmọ Ìjẹ̀ṣà mọ́dù. Wó là ní o Yemi High Chief Comfort Ọmọtúndé Akínròtóyè, Jọmọlábù of Oro Kingdom. Wó là ní o ẹ̀kí àjámọ̀ ó jí mọ́ gógó dẹ́mọ́ mi. Ondo kan ìlà méjì, ondo méjì ìlà mẹ́rin, lóńdó bá ti dà mẹ́ta, ìlà dà mẹ́fà. Mọ́ fi mọ́ máa kí ẹ o Yemi High Chief Comfort Ọmọtúndé Akínròtóyè. Òjò rọ̀ pẹ́ nìkan a ní nǹkan ẹ̀ṣọ́ nílé. Ọmọ lámù èyí ọyọ níjọ́ ọdún, ọmọ pàgùntàn ṣọ̀sẹ̀, omi ńlá ṣàjíǹde, ọmọ lágogo àjílù gbọ̀ngbọ̀n ní ṣọ́ọ̀ṣì. Ọ̀ni Ọlọ́run bá ti dá èèmọ̀dún máa wé o. Wọ́n là ní o High Chief Jọmọlọ́bù of Oroland. Abàdúrà ìjẹ́ wàwà, ọmọ nígèdè tẹ̀tẹ̀ títẹ̀, ọmọ ọ̀gbágbálágọ̀, ó yà wàhálà joyè, ó tòrò bí ewé òkìtì, ó dára bí omi aago. Ó máa lànà ní o, ó sun à tẹgbẹ́tẹgbẹ́, ẹgbẹ́ tí ò sun oko ní ro. Ọmọ ṣẹṣẹ mọ́gọ́dún ìyá kàgùnlà, ọ̀ní yóò kàgùnlà dé là bó ṣìgì ẹ̀ náà po. Mọ ọmọ máa kí ẹ náà ní òye yìí, ọmọ èjìjà jáde ògbà, ọmọ àdáhùn pèsè ó tán náà ní wọ́n máa lànà ní o. Wọ́n lànà ní òye chief ọmọ oṣówúlé sọbẹ àbẹ̀tán oṣódò bíbọ, ọmọ lẹ́hùn gẹ̀gẹ́ epo ṣẹ́, ọmọ òsùn lókùnlókùn já, ọmọ gbàlá ìgbé oko lá, ọmọ àgùntàṣọ́lò obìnrin, òrékelẹ́wà àwẹ́lẹ́wà míwó lànà ní ọ̀túnba wọ́ká, ọmọlẹ́wòkun, ọmọlẹ́wùdẹ, ọmọlẹ́wù wọ̀ọ́yí wọ̀ọ́yí, ọmọlẹ́wà ìmọ̀bòdé kan, ọmọlẹ́wà ìmójúbòmí. Mọ kí ẹ náà ní òye ọmọ líṣídà, ọmọ líṣídà níbẹ̀ jí ọba, ọmọ líṣídà níbọ̀ jẹ́ kàn àkìkà dájá ń wọn líṣídà gangan èyí dájá, ọmọ lákòókò fún ketekete náà dẹ. Mọ kí ẹ òye yìí mọ bọ mọ mà kí ẹ ọmọ gbadé wọn ìdó ìgbé wọn bá mi wó lànà ní òye àkèdìbò àolú ọmọ ẹnu sọ̀ọ̀sọ̀ ọmọ ṣọ̀nà ọmọ lẹ́kọ̀ọ́ mẹ́fà ní àgbo mẹ́tẹ́ jẹ mẹ́tẹ́ gò pépé. Wó lànà ní o ọmọ òṣùwúlé sọbẹ àbẹ̀tán ìṣódà òbíbọ. Wó lànà ní o ọmọ wọn nú mọ́ ọmọ mọ̀kúmọ̀sà tí ń ṣọ̀rẹ́ òyìnbó, ọmọ ọ̀nà fìhànfìhàn mọ́kùnrin gbogbo àkàtà karáú. Wọ́n máa lànà ní o. Wọ́n wá lọ sí ẹ̀dọ̀ ọba mi Chief Dr. Paul Akínròtóyè, Chief Lógbòṣẹ́rẹ́ of Oro Kingdom. Máa wo lànà ní o Chief Dr. Paul Akínròtóyè, Chief Lógbòṣẹ́rẹ́ of Oro Kingdom, Ondo Ẹ̀kí, ọmọ mi làgbọ̀n omi làmìjì ojú ṣẹ̀yẹ. Máa fi wo lànà ní o ọmọ lára bọ̀bọ̀bọ̀, ọmọ sì wọ̀wọ́ àmọ́jú pété líṣídàbẹ̀ jí ọba líṣídàbọ̀ jẹ́ kàn àkìkẹ́ dájá ń wọn líṣídà gàgà yìí dájá, ọmọ lójú ọmọdé oníbórè sọ sídẹ̀ òròkà, ọmọ jọmọ ilá, ọmọ ògbògbògbò létí ọ̀yànyànyàn límọ́ ọ̀gbọ̀nàkú àkọ́ àgbẹ̀pọ̀n wú ìdúkú tanà ìdáhùn tanà torí tèmi torí tẹ̀ ẹ́ mọ̀ ni. Máa wo lànà ní o bàmí Chief Paul Akínròtóyè, Lógbòṣẹ́rẹ́ of Oro Kingdom, ọmọ olúmọlẹ̀ kàn yé tómitómi, ọmọ nóòrà. Wo lànà ní o ọmọ alágbẹ̀dẹ amẹ̀lẹ́gẹ̀lẹ̀, ọmọ alágbẹ̀dẹ amẹ̀yìndí kẹlẹ́kẹlẹ́.
Ọmọ ògùdù jọmọ lóru ìdájí, ọmọ gbangba jọmọ lójú oorun, ọmọ gbójúlògùn fọ̀ bátábátá. Wọn fún ọmọ lànà ní mi òye màmá rí o. Oǹdó ẹ̀kí mi à máa ṣe à máa kú ìjòkó o.
Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́.
Ẹ dákun, ẹ bá mi fún wọn látẹ́wọ́.
Orúkọ mi ni Ọ̀túnba Gani Ọlátúndé Ṣónòwò. A wá síbí lẹ́nìí fún ìwúyè ti Comfort Akínrọ̀dóyè. Mo ń fi àsìkò yìí mo fi ń ṣàdúrà fún wọn pé lákòókò tí wọ́n ṣe oyè yìí, kí Ọlọ́run ọba nígbà tó bá máa dọdún tó ń bọ̀, ẹ ń ṣe ni kí wọ́n máa lé sí ní towó, kí wọ́n máa lé sí ní tọmọ, àti àwọn àti ọkọ wọn náà. Kọ́lọ́run kó jẹ́ kí oyè náà kó gbẹ̀rọ̀, kán bẹ̀rẹ̀ sí rí tajé ṣe, kán rí náà, kán rí lò, kán má tọrọ jẹ, kán má tọrọ.
Daddy àti mummy, ẹ máa bọ̀ níbí.
Kán fèsì.
Ẹ̀hẹ́n.
Lórúkọ gbogbo ọ̀dọ́ ti ìlú Òró, a gbé award yìí fún Chief Mrs. Jọmúlọ́bù, High Chief Mrs. Jọmúlọ́bù of Òró àti Chief Lọ́gbọ̀ṣẹ̀rẹ̀ of Òró Kingdom.
Ẹ bá mi fún àwọn ọ̀dọ́ ní àtẹ́wọ́. Tẹ́ ẹ bá wo award dáadáa, gbogbo bí àgbáyé ṣe rí, ó wà bẹ́ẹ̀, ó mì pé worldwide ní àwọn olóyè wa tòní. Wọ́n sọ fún wọn pé kárí ayé, iyì wọn máa tàn. Gbogbo ọ̀dọ́ ti ìlú Òró kárí ayé láwọn máa gbórúkọ wọn. Àtàwọn ọmọ wọn, àtàwọn ọmọ ọmọ, kárí ayé náà ni. Àwọn olóyè wa náà wọ́n sọ gbólóhùn ọ̀rọ̀ kan sí award tí wọ́n gbà yìí.
On behalf of myself, Chief Mrs. Comfort Akinrotoye, and my husband, Dr. Paul Akinrotoye, and my children, and my entire family of Obayowa, I say thank you. I appreciate every bit of your gesture towards me. In fact, I'm flattered. I'm so happy beyond words. From the bottom of my heart, I'm telling you that I really appreciate what you have done. Especially yesterday night, you have welcomed me, I'm overwhelmed. But you have used everything in your capacity
Bẹ́ẹ̀ni.
to lure me to my mother's land. You have won my heart. And I say I love you.
Ọ̀rọ̀ yẹn ní agbára.
Thank you. And thank you.
I love you yẹn kò wá ń ṣe ti Chief Dr. Paul o. Wọ́n love yín gẹ́gẹ́ bí ọ̀dọ́. Ẹ̀hẹ́n.
Yes. Hallelujah. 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 I thank God Almighty, my wife and her mother, because without her mother, Mrs. Ogunduyile ní Ogunboyewa won't be here today. I thank her and I thank everybody that is here. And according to my wife, I always supporting her when she does that. And she has said everything that I needed to say. Thank you once again.
Ẹ bá wa fún wọn ní àtẹ́wọ́, ẹ bá wa fún wọn ní àtẹ́wọ́.
Ẹ dákun, ẹ bá mi fún mummy ní àtẹ́wọ́.
Gbogbo ọ̀dọ́ ìlú Òró, ẹ ṣé, àdúpẹ́.
Thank you. Now we want to invite the celebrant to dance alone while Demola Suzy.
Àsìkò ijó ni a wà yìí.
Bẹ́ẹ̀ ni, fún àwọn daddy àti mummy nìkan kó tó di pé a bẹ̀rẹ̀ sí di pé àwọn àlejò.
Àwọn àlejò láti wá jó pẹ̀lú wọn.
Yes, as it is written.
Olóyè gíga Comfort Adédọ́tòyè, ẹni tó jẹ́ màmá Jọmọlọ́bùn ti ìlú Òró, àti bàbá olóyè ọkọ wọn, Dr. Paul Akérètóyè, ẹni tó jẹ́ oyè Ṣẹ̀rẹ̀ ti ìlú Òró. Àdúrà mi sí Bàbá olóyè àti màmá olóyè ni wípé wọ́n á jẹ́ ní àjẹgbó, wọ́n á jẹ́ ní àjẹtọ́. Ògo tó ti wà nínú ayé wọn yóò túbọ̀ máa pọ̀ sí i.
Ṣé wá díjọ́ olóyè Lógbòṣeré mi bàbá. Dr. Paul Akínrótóyè, mo bá lóde o àyànfẹ́. Ẹ kí màmá jọmọ lọ́mọ. High Chief Mrs. Comfort Akínrótóyè mi máa wọlé. Mo ti sọ tẹ́lẹ̀ ká tó fìnìyàn jọyè láwùjọ, ó ní láti jẹ́ èèyàn gidi, ó ní láti jẹ́ èèyàn iyì. Màmá jọun lọ́mù, wọ́n kí ẹ kú oríire, Démọ́lá mi Suzy ọmọọba. Mo ṣe ní pé kí ni máa fi sọ́ọ̀rẹ́ rẹ̀ fún ọ ọba ògo. Akínfọlárin, nígbà tó tọ́ mi ń halẹ̀ ìwọ ló kọ́ lọ́gbà. Kò jẹ́ kó mọ̀ báyọ̀ fẹ́ mi kó máa yọ̀ ọkọ. Àtìgbà yìí ni mo ti ń rògò rẹ̀ nínú ayé mi. Májọ́ máyọ̀ máa rá bàbá fún ọ àrí ọba ògo. Olóyè jọun lọ́mù máa wọlé o. High Chief Comfort Akínrótóyè mi ṣe mo ń dúpẹ́. Ó ní kí ni máa fi sọ̀rọ̀ rẹ̀ bàbá mi ọba ògo. Kí ni máa fi sọ̀rọ̀ rẹ̀ bàbá mi ọba ògo. Nítorí wípé alẹ́ ìwọ lọ́kọ̀lọ́kọ̀ ó jẹ́ kó mọ̀ báyọ̀ fẹ́lẹ̀ mi kó máa yọ̀ wọ́kọ́wọ́. Àtìgbà yìí ni mo ti ń rọ́pò rẹ̀ nínú ayé mi. Májọ́ máyọ̀ mara bàbá fún ọ ọba ògo. Yọ̀mú láti kékeré lẹ́dí mọ̀ nípa òkè. Àti jọmú lọ́mù láti kékeré wá lẹ́dí mọ̀ nípa òkè. Ẹ dàgbà síbẹ̀ ẹ tún bá wọn ṣoge. Jọmú lọ́mù ẹ tún bá wọn ṣoge. Òkè àṣedálẹ̀ o, kúkú lókè tiẹ̀. Kúkú lókè tiẹ̀. Òní bá ìsolùgbà, òní ragogo ṣọdún, òní ọdún, àdánìkan gbélé. Olórí Dr. Paul Akínrótóyè mi fún Barore. Babalógbò ṣẹlẹ̀ ti gbogbo Òró Kingdom pátápátá. Láti kékeré wá lẹ́tí mọ̀ nípa oge. Màmá jọmú lọ́bùn láti kékeré lẹ́tí mọ̀ nípa oge. Ẹ dàgbà síbẹ̀ ẹ tún bá wọn ṣoge. Májì jọmú lọ́bùn ẹ tún bá wọn ṣoge. Oge àṣedalẹ̀ o, kúkú lóge tiẹ̀. Oge àṣedalẹ̀ kúkú lóge tiẹ̀. Òní bá ìsọlùgbà, òní rágọ́gbọ́ ṣọdún, òní ọdún, àdánìkan gbélé. Àṣejọmú lọ́bùn máa ń lò mọ̀mí Akínrótóyè. Ẹ máa wúlẹ̀ ẹ máa rárá. Gbogbo àpapọ̀ ìlú Òró Kingdom wọ́n parapọ̀ wọ́n fún ẹ lóye ìjọba lọ́dún. Ọlọ́lá gba ìmọ̀ mi. Mo ní láti kékeré wá lẹ́tí mọ̀ nípa ọ̀gbìn. Màmí jọmú lọ́mù. Mo ní láti kékeré wá lẹ́tí mọ̀ nípa oge. Ẹ dàgbà síbẹ̀ ẹ tún bá wọn ṣoge. Màmí jọmú lọ́mù. Ẹ tún bá wọn ṣoge. Gbogbo àṣedálẹ̀ o. Kúkú lóge ti yẹ. Gbogbo àṣedálẹ̀. Kúkú lóge ti yẹ. Òní bá ìfọ̀lùgbà. Òní agogo ṣọdún. Òní rọ̀gùn. Ajá nìkan pélé. Jọmúlọ́mù wọ́bi tí ó ti bẹ̀rẹ̀. Sórí ibi tí ó dé. Ọmọ jọmúlọ́mù wọ́bi tí ó ti bẹ̀rẹ̀. Sórí ibi tí ó dé. Sórí pé gbogbo ògo ló yẹ bàbá lókè ò bá Ẹkí Balógun Flọ́rì mo bá ròde bàbá. Ọlọ́lá yìí. Bàbá àgbà ní Báṣọ̀run. Báṣọ̀run Flọ́rì. Ọlọ́lá mo bá ròde lókè lókè lọ́wọ́ àfúnni pé. Báṣọ̀run Flọ́rì ọjọ́ tẹ́tí bá bọ̀ ẹ̀rù jẹ́rí o. Ẹ̀pẹ́ tó. Báṣọ̀run Flọ́rì máa ń wò ó. Báṣọ̀run tí gbogbo ìlú pátápátá mọ́ bá ròde. Wọ́n sọ mọ́ mi dé mọ́ lọ́mí sí. Bàbá àgbà Báṣọ̀run máa wọlé. Báṣọ̀run Flọ́rì bàbá àgbà ló jẹ́. Náwó náwó yàtọ̀ sáwọn. Náwó bá mọ́ o, ó fọ́run ṣe gbogbo ẹ̀sẹ̀. Ọ̀run ò bá mọ́ o, ó fàyè ṣàkótí tìṣẹ̀ pé Ọlọ́run tó tóbi, Ọlọ́run bá. Bóyá not just a tailor, he's a designer. More fashion, you are a designer. Aláṣẹ Protest Motors tó kárí ayé. Ojúsanwó lóko ìṣẹ́rẹ́ tiwa. Ọlọ́lá mo bọ̀lọ̀, you are a designer. Protest sí ẹbí wọ̀nyẹn, iṣẹ́ ọwọ́ Olúwa ni. Mọ̀ tẹ́rí yẹn jọ, iṣẹ́ ọwọ́ Olúwa ni. Protest sí ẹbí wọ̀nyẹn sẹ́, iṣẹ́ ọwọ́ Olúwa ni. Fílẹ̀, fílẹ̀, fílẹ̀. Aláṣẹ mọ́ fashion mi, iṣẹ́ ọwọ́ Olúwa ni. Ọmọ bàbí gbóngbó, àbí bí kan ṣoṣo. Ó sanwó lóko ìṣẹ́lẹ̀ mi lọ́wọ́lọ́wọ́. Ọmọ àbábí gbọ́gbọ́n, àbí bí kan ṣoṣo. Wọ́n lè bọ̀lẹ̀ ní Ọdúnlábí lára wájú. Protest Motors tó kárí ayé. Oúnjẹ pamọ́ṣẹ́, ó ń ṣiṣẹ́ kárakára, ìyẹn ló fi lówó lọ. Àwọn òtòló. Protest ibi tí wọ́n bá ti náwó sí. Jẹ́ kọ́mọ̀ NTB rẹ̀ ò láyà ó. Protest MP rẹ̀ bóyá wo la yẹ lọ. Afẹ́ máa ní ẹ̀ bóyá wo la ń jáde. Òun ló wọ́n fàṣọ mi tiwa ni. NTB rẹ̀ bóyá wo la yẹ lọ. NTB rẹ̀ bóyá wo la sẹ́sọ. Afẹ́ máa ní ẹ̀ bóyá wo la jáde. Òun náà láì máa gbéṣẹ́ àṣẹ máa ní. Ẹ bá mi tọ́jú Protest Motors. Ó ta mọ́tò, ó ṣe mọ́ dúpẹ́ lórí tèmi, ọlọ́lá gbajúmọ̀. NTB bóyá wọn la yá o. Rotex NTB bóyá wọn la sẹ́sọ́. Afẹ́ máa di ẹ̀bẹ́ wọn la jálè. Wọ́n mú lọ́wọ́ láì máa pèsè àjẹmọ́ ni. NTB bóyá wọn la yá o. NTB bóyá wọn la sẹ́sọ́. Mọ̀ afẹ́ máa di ẹ̀bẹ́ wọn la jálè. Wọ́n mú lọ́wọ́. Ẹ̀wà àwọn eléyìí wọ́n jẹ́ dọ̀là. Wọ́n jẹ́ dọ́là. Wọ́n jẹ́ dọ́là. Wọ́n fa aṣọ rẹ̀. Protest mọ́tò tó kárí ayé. Ó jẹ́ pound. Ó jẹ́ yẹ. Ó jẹ́ dọ́smà. Ó bá jẹ́ náírà ní. Ọmọ ọlọ́lá ló jẹ́. Ó jẹ́ ó sàn jẹun lọ́mù. Ó wá jẹ́ náírà ní ilé ọjọ́. Ẹni bá rí tó bẹ́ẹ̀ rí. Ẹ kí má mi jẹun lọ́mù. Ọlọ́lá yẹn mọ̀ pẹ́lú jẹ́. Ẹ bá mi tọ́jú Gentex. Ọlọ́lá yẹn mọ̀ bá rí jẹ́ nílé. Wọ́n ní ẹni tí ó lè lọ kó sùn sẹ́yìn lọ. Gentex ó ṣe làwa fẹ́ ọmọ tó jẹ́ dọ́là o. Gentex mi ó ṣe mo dúpẹ́. Gentex ọmọ ó bá jẹ́ náírà nílé ó sọ omi. Ẹ bá mi fún ní lámbà.
Tó bá wù kó bẹ́ẹ̀ yín sì jìnlẹ̀ bámbám, throw your hands in the air. Babaláyé mi tún jí mi rẹ̀ mọ̀ ní gbèrú. Olómi Akínyẹmí, ẹni rere mo bá ròde, ẹni rere mo bá ròde. Bákan náà rẹ̀ mú mọ́yé ròtì mi. Túnjí mi rẹ́mà, ọmọ mọ́yé rò máa wò lọ. Babaláyé mi ní lọ́wọ́. Má padà bàwẹ́ tòlótòló. Túnjí rẹ́mà, má fòlóbùrò wẹ́tà tí ó lò. Ó sanwó gbà mí lọ́gbọ̀n ìṣẹ́rẹ́ òní tèmi o. Rẹ́mà máa wò lẹ̀. Ọmọ bóyè ro tèmi. Má padà bàwẹ́ tòlótòló. Rẹ́mà, má fòlóbùrò wẹ́tà tí ó lò. Túnjí ẹ̀gbọ́n pé kóyìn máa dùn. Oyin ti ládùn síbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bàbá Túnjí mi rẹ̀ máa kó ṣe. Ooo, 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 ẹni rere mo bá dùn ní. Ooo, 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 yeah. Mo dé lu London, mo dé Amẹ́ríkà, wọn lọ́rọ̀ méjì àfọ̀rọ̀ Túnjí. Ọ̀rọ̀ ẹ náà sọ lọ́wọ́, náà sọ lọ́wọ́. Rẹ́mà, ọ̀rọ̀ ẹ náà sọ lẹ́nu, náà sọ lẹ́nu. Lókè. Ọlọ́run ọba dẹ̀ ni Rẹ́mà. Mo ṣe aláṣẹ Túnjí Rẹ́mà Foundation tó kárí ayé, ó sanwó màmá jọ lọ́bù. Pẹ̀lú bàbá dípọ̀ Akíròtì èmi lóko ṣẹlẹ̀ gbogbo rẹ̀ kíkọ ọlọ́lá tí mo bẹ̀rù ni. Mo dá Amẹ́ríkà, mo dákúrẹ́ wọn lọ́rọ̀ mi ìyàwó Rẹ́mà. Ọ̀rọ̀ ẹ náà sọ lọ́wọ́, náà sọ lọ́wọ́. Túnjí Rẹ́mà, ọmọ mọ́yé rọrùn bá ròde. Ní ó ti mú ẹ gbàgbé ìbànújẹ́ ìgbàgbọ́. Rẹ́mà, ó ti mú ẹ gbàgbé ìbànújẹ́ ìgbàgbọ́. Rẹ́mà, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Túnjí mi Rẹ́mà wá. Ọmọ mọ́yé rán mi, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Rẹ́mà, ọba tí wọ́n pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ó ti mú ẹ gbàgbé ìbànújẹ́ ìgbàgbọ́. Rẹ́mà, ó ti mú ẹ gbàgbé ìbànújẹ́ ìgbàgbọ́. Rẹ́mà, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Rẹ́mà, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ẹ ṣé, mo dúpẹ́. Easy. Easy. Folúkẹ́ baby. Folúkẹ́. Folúkẹ́ ẹnu gbẹ. Folúkẹ́ ẹnu gbẹ. Ọmọ jọmọ lọ́bù. Folúkẹ́ ẹnu gbẹ. Ọmọ jọmọ lọ́bù. Folúkẹ́ kó wà lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ ká bá yín là. Ó lè lóko yẹn tán. Ó lè náwó yẹn tán. Folúkẹ́. Ó lè náwó yẹn tán. Owó pọ̀ lọ́wọ́ Folúkẹ́. Ẹ jẹ́ ká bá yín lọ. Ó ṣe Folúkẹ́. Ọmọ jọmọ lọ́bù. Ó ṣe Folúkẹ́. Ọmọ jọmọ lọ́bù. Gbogbo wà lọ́wọ́ yìí. Ẹ jẹ́ ká bá yín lọ. Àkúnlẹ̀ yọ̀. Àkúnlẹ̀, say everything is fine. Fine, fine. Say the time is now. I see the money coming. I just the price. I gotta make me shine. Yeah. Mo fẹ́ lówó ju daddy mi o. Yeah, yeah. Mo fẹ́ lówó ju daddy mi o. Mo fẹ́ lówó ju màmá mi. Put it out. Say, lókè, lókè. Obi o, mo fẹ́ lówó. Ṣe ó ti tọ̀, àdúró jọ bí mosquito, sáré ojú dájú mi, àdúró látọ̀dọ̀ dájú mi, kí ni wọ́n mọ́jú tó ń bọ́ lómi ẹ̀yàtọ̀ lọ́nà kan kalẹ̀, ojú làbọ̀ inú làbí. Jókòó lọ́wọ́ ẹ̀kọ́ àti bí mi wọ́n mo pín owó Wọlé ọmọ mọ́ta yàtọ̀ kan ló mọ́ta nítorí ojú mọ́ta kí tó fúlọ́ mọ́ wà lẹ́nu gọ́tà ha ọmọ mi jọ fún mi ọmọ mi jọ fún mi lágbára Ọlọ́run kò ní fún mi. Ó sọ wọn mọ̀ mi jọ lọ́mú ọ̀fẹ́. Fújì mi lọ́mọ ọlọ́lọ́mọ bá ròde máa wọlé àyànfẹ́. Ẹ ṣe màmá jọmú lọ́mù. Àti Mrs. Comfort ní ọ̀pá ọ̀rẹ́. Akírò tó yẹ. Àyànlọ́gbò ṣẹ̀rẹ̀ ti wá ní. Àmì jọmú lọ́mù. Wẹ́rẹ́wẹ́rẹ́ níṣẹ́ Olúwa láàrin ẹ̀. Jọmú lọ́mù. Ọba tí wọ́n gbé tó ń jẹ́ o. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí wọ́n gbé tó ń jẹ́. Jọmú lọ́mù. Wẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Pásítọ̀ mi délé. Pásítọ̀ mo bá dá ọpẹ́ padà. Pásítọ̀ David gbélé. Sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́ sọ pé mo bá ẹ dá ọpẹ́ padà. Pásítọ̀ David sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Ó ṣe Pásítọ̀ David padà ọpẹ́ padà. Sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Padà ọpẹ́ padà. Sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Màmá jọmú lọ́mù, mo bá ẹ dá ọpẹ́ padà. Sọ́dọ̀ ẹni tó lọ ọpẹ́. Oríire ṣoríire ṣọ́ra àdúgbà. Ó ṣe é lóore. Oríire ṣọmọrẹ́. Ṣọmọrẹ́ o. Mrs. Akínròtòyè. Ṣọmọrẹ́ o. Ṣọmọrẹ́ o. Almighty, thank you for today. Thank you for this day. Thank you for your grace. Òbẹ́tẹ̀tẹ̀ mẹ́bìtì ọba láàrú. Aṣíwájú òun gbogbo ẹ̀yìn ní sábà. Say, I see my life, God, and I'm so grateful. You never likes me, báwo ni ṣe? Màmá kí ló tó yẹ mi ló sọ omi ní mọ́ bá mi sùn sí ọba. Ọlọ́lá gba ìjùmọ̀ kan lọ. Òní kí ni wọ́n fi san oore rẹ̀ o, bàbá mímọ́? Kí ló tó yẹ? Soríire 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 bàṣẹ. Soríire kan. Soríire soríire sọ̀rọ̀ àrùn gbà.
Ó ṣe é lóore, oríire kan.
Aya kí ló tó yẹ tiwa ni? Èèyàn ti jọmọ lọ́wọ́, jọmọ lọ́wọ́ ló sọ ohun ìjọ. Ṣọmọ rẹ̀ olùmọ̀ rẹ̀. Ṣọmọ rẹ̀. Màmá jọmọ lọ́mù. Àìjẹ́ Mrs. Comfort, Akínrọ̀tẹ̀, ẹ̀yin mọ̀rẹ́ Olúwa o. Ó ti mọ̀rẹ́ Olúwa o. Màmá olóyè tuntun máa yọ. Alọ́lọ́mọ bá ròde o. Màmá olóyè. Ó mọ̀rẹ́ o. Ọlọ́lá ló ní tèmi ò wáyé. Àtúkọ́ láti kékeré wá láti mọ̀ nípa ọ̀gbẹ́. Àjọ̀mú lọ́bùn láti kékeré wá láti mọ̀ nípa ọ̀gbẹ́. Ẹ dàgbà síbẹ̀ ẹ tí wọ́n bá wọn ṣọ̀kẹ́. Ẹ dàgbà síbẹ̀. Jọ̀mú lọ́bùn òkè àṣekalẹ̀ òkúkú lókè sí yẹ. Òkè àṣekalẹ̀ kúkú lókè. Òní fàìsàn olùgbà, òní rágógó ṣọ́ọ̀bù, òní lọ́gùn, àdá ìbọn péré. Ọlọ́láyé mo bá ròde. Èyí ohun kan wí, Tolúwa láṣẹ. Ọjọ́ lọ́mọ. Èyí ohun kan wí, Tolúwa láṣẹ. One with God is a majority. One with Majority. Ìpín àìṣe o, kí ó pa lọ́rọ̀ kan. Ojú gbogbo lára ẹ̀, ojú gbogbo. Pápí l'Amẹ́ríkà ṣàlọ́mọ àgbẹ̀kọ̀ ìgbà wájú wálé. Yorùbá mi tọ́jú pápí ọmọ lọ́lọ́. Pápí ọlọ́lá ni pápí mi o. Mo ṣe mo dúpẹ́. Ẹ̀fọn ní ẹ̀mí. L'Amẹ́ríkà ṣàlọ́mọ wa ẹ̀bùn. Mo bá rògbò mo ṣe rò mí jè. Ẹ̀bùn mi máa ń wọlé máa rárá lọ Amẹ́ríkà. Ìkọ̀kọ̀ ìṣẹ́jú ẹnìkan ò gbọ́. Akínyẹmí mi ẹ̀bùn, odò wa ń gúnyán nígbà yẹn láriwo bàtà. Àròpin kúkú ní tènìyàn. Àròpin tènìyàn ẹ̀bùn. Àròpin tènìyàn. Ẹlẹ́dàá ẹ má má jẹ́ káyé rò ẹ̀pìn ẹ̀bùn. Àròpin tènìyàn. Ó ní o ṣe tán lójú àdúrà sí i. Ó ṣe tán lójú àdúrà sí mi. Ó ṣe tán lójú àdúrà sí mi. Ẹ̀bùn lónìí, Akínyẹmí, ó ṣe tán lójú àdúrà sí mi. Ìwọ ló ní kí màmá jáwé. Ẹ̀bùn ó ṣe, ìwọ ló ní kí màmá wàdùn. Lórí tó lójú àdúrà sí mi. Ó ṣe tó lójú àdúrà tí ó. Akínyẹmí, ẹ̀bùn mi ló bàbá ó ṣe tó lójú àdúrà sí mi sẹ́. Ìwọ ló ní kí màmá jáwé.
Èmi aláyélúwà Ọba Nelson Gbadega Akíntọ́láyọ̀, the Adesanoye second, the Akamja of Igburowo land. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore àti àǹfààní tí ó fi fún wa ní wákàtí yìí, pàápàá jùlọ lórí màmá wa Jọmọlọ́bùn of Oroland, àti pàápàá fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí wọn, fún ààbò Ọlọ́run lórí wọn láti jẹ oyè yìí. Wọ́n hùwà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ gbọ́dọ̀ fi ṣe àríkọ́gbọ́n. Wọn ò gbàgbé ìlú wọn, ìlú ìbínibí wọn, wọn ò gbàgbé ẹ̀. Wọ́n fi àpẹẹrẹ rere lélẹ̀. Irú àpẹẹrẹ bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ gbọ́dọ̀ rí láti máa mú ṣe ní gbogbo ibi tí oníkálukú tán bá bí wọn sí. Wọn ò gbàgbé pé wọ́n jọmọ Áfíríkà, wọ́n jọmọ Nàìjíríà, wọ́n jọmọ Nàìjíríà, wọ́n jọmọ Oòduà, wọ́n jọmọ ìlú Òró, wọ́n jọmọ Ondo State. Wọ́n wá, wọ́n kọ́ ilé, wọ́n wá, wọ́n kọ́ factory. Bí ó tilẹ̀ jẹ́ pé factory àkọ́bẹ̀rẹ̀ ni, mo mọ̀ wípé wọ́n á tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Irú èyí jẹ́ àpẹẹrẹ rere fún àwọn ọmọ ènìyàn. Ọlọ́run á dá ẹ̀mí wọn sí, ààbò Ọlọ́run á dájú lórí wọn. Wọ́n á máa lọ re, wọ́n á bọ̀ re, gbogbo àdáwọ́lé wọn á máa yọrí sí rere. Ìgbà tí àkókò wọn á dùn ní ìlú Òró land, ìgbà tí àkókò wọn á yẹ ènìyàn ní ìlú Òró land, ìgbà tí àkókò wọn á mú ìmísí rere fún ìlú Òró land. Gbogbo
Asadi mi tó kò jẹ ọ̀gá àgbà pátápátá gbogbo ọlọ́pàá Nàìjíríà. Àwọn sọ̀kò bí ẹ̀rẹ̀ ni ó ayọ̀ máa wọlé. Ọ̀gá ọlọ́pàá àwọn sọ̀kò bí èrè ni ó. Ọ̀yọ́ ní ilé Aláàfin. Òjò bá ṣe gẹrẹ má ní ọmọ àtibá. Ọmọ ikú tí kò gbúdọ̀ pa, àrùn táwọn ò gbọ́dọ̀ ṣe. Ọ̀yọ́ ní ilé Aláàfin. Ayọ̀ máa ń wọlé. Ayọ̀ ẹni pé tí ẹ pọ̀ jù bí wọ́n ṣe ń jayẹ. Bá mi tọ́jú. Bàbí jẹ́ mi Àyíndé. Ọlọ́láyé mọ̀ bá rò pé. Ayọ̀ mi lọ́yọ̀. Ẹni pé tí ẹ pọ̀ jù bí wọ́n ṣe ń jayé. Àwọn sòkò bí iye. Ọ̀yọ́ nílé.
Àwọn sòkò bí èrè ni ó.
Ayọ̀.
Mi ayọ̀. Àwọn sọ̀kò bí iye yóò. Aláìndé mi máa wọlé òṣè. Ẹni pé tí ẹ bá dùn bí wọ́n ṣe jáyé ẹ̀ ò ṣe. Ẹni pé tí ẹ bá dùn bí wọ́n ṣe jáyé ẹ̀. Ayọ̀ máa gbọ́ àwọn ọ̀tá ẹ̀ wọ́n ò ní kú, wọ́n ò ní rù, wọ́n ò ní wọ́n lè dókítà nígbà kankan á dàlé wọn lórí. Iṣẹ́ wọn máa dàlé wọn lórí. Aláyìndé ó pọ̀. Aláyìndé. Aláàfin Abíọ́dún mi Àyìndé ọlọ́lá mọ́ òun bá ròde. Bámi tọ́jú ayọ̀ mi, Ọ̀yọ́ nílé Aláàfin. Ó jọ pàṣẹ gẹ́gẹ́rẹ́ ọmọ àtibá, ọmọ ẹkún tí kò mú yọ̀ bá Aláàfin. Ṣẹ̀kẹ̀rẹ̀ ọba Adéyẹmí, ó máa ró ṣẹ̀kẹ̀rẹ̀ ọba. Aláìndé mi máa wulẹ̀ ọmọ ọba lọ́yọ̀ ọmọ ọba ròde o. Mo ṣe àwọn ṣe ìdí mi o. Ẹ̀gbá nílé ṣe ìdí mi o ṣe. Mo máa ró ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin. Ẹ̀yin tẹ̀ gba ọwọ́ yíyá ẹ̀jẹ̀ ara ọmọ yìí o. Ṣé ọlọ́lọ́mọ bá ròde ẹ̀gbá nílé? Ọmọ nígbà mi máa wù lẹ́ mọ́ra ẹ̀gbá ilé ibẹ̀ lọ́la bí ti bẹ̀rẹ̀. Èyí nìyí o, ẹ̀gbá ilé ẹ̀sìpàyàn ibẹ̀ lọ́la jù sí bẹ̀rẹ̀. Sọmọ ẹ̀gbá ló máa yé jẹ ló máa yé jẹ. Ẹ̀gbá ilé ẹ̀sìpàyàn ibẹ̀ lọ́la jù sí bẹ̀rẹ̀. Ṣé ìlú o, ẹ̀gbá ilé ṣé ibẹ̀ lọ́la jù sí bẹ̀rẹ̀. Oníṣọ́mọ ẹ̀gbá ló máa yé jẹ. Ṣèyí lórí òkè òun ìpẹ̀sẹ́lẹ̀. Ibẹ̀ náà pẹ́ bí ẹ sí. Ibẹ̀ náà pẹ́ tọ́ ẹ̀dá àgbà ó ilẹ̀ òmìnira. Ẹ̀sìpáyọ̀ lórí òkè òun ìpẹ̀sẹ́lẹ̀. Ibẹ̀ náà pẹ́ bí ẹ sí o. Ibẹ̀ náà pẹ́ tọ́ ẹ̀dá àgbà ó ilẹ̀ òmìnira. Wáyọ̀ wáyọ̀ wáyọ̀. Ẹ̀sìpáyọ̀. Wáyọ̀ wáyọ̀. Wáyọ̀ wáyọ̀ wáyọ̀. Wáyọ̀ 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 ẹ̀sìpáyọ̀. Wáyọ̀ wáyọ̀ wáyọ̀. Ẹ̀sìpáyọ̀ wáyọ̀ wáyọ̀ wáyọ̀. Ọ̀gá wa, ọ̀gá wa, ẹ̀sìpáyọ̀. Ọ̀gá wa, ọ̀gá wa, aha, ọ̀gá wa, ọ̀gá wa. Ẹ̀sìpáyọ̀ mo bá ròde, ẹ̀wà wọn sáré, àwọn lọ̀gá wa. Ọ̀gá ńlá, wọ́n sanwó ọ̀gá ńlá, ọ̀gá wa, ọ̀gá wa làwọn. Wọ́n ní bàbá náà dé o, màmá náà dé o, hey, bàbá náà dé o, o, màmá náà dé. If you want to fire me, fire me, I will never follow you. SB Olúmídé Ọlọ́láyé mo bá ròde. Wọ́n sọ wọ́n fi Démọ́lá sí ọmọ ọba tó pè é. Ó ṣe mọ̀ dúpẹ́ ọlọ́lá gbajúmọ̀. Mo ní láti kékeré wá ló ti mọ̀ nípa oge. SB Olúmídé láti kékeré wá ẹ dàgbà sí Ọ̀túnba Gani máa wọlé Ìjẹ̀bú nílé. Oge àṣẹ lálẹ́ o, kúkú lọ́gẹ̀ sí ẹ. Ìjẹ̀bú àlàrẹ̀ Ọ̀túnba Gani. Ẹ ṣe ẹni bá ìṣòro gbà, ẹni ọmọ sọ̀rọ̀ gbà.
Lẹ́mí ṣe ní jẹ́jẹ́ mi gbogbo ọmọ tó lé. Máa jẹ̀búrẹ́lé, kò sí máa dání máa jẹ̀búrẹ́lé. Ìjẹ̀bú nílé alárẹ̀ Ọ̀túnba máa jẹ̀búrẹ́lé, Ọ̀túnba Gani. Ọ̀túnba Gani mi. Adájọ́ Prince mi ìfẹ́ olú ọdún mi. Èèyàn ti dánmú lọ́mú máa wulẹ̀ ìfẹ́ mi o. Ẹ ṣe mo dúpẹ́. Àwọn náà ṣe wáyàwáyà síbi ní wọ́n láwọn èso ìsìn ọmọ tó dé. Ìfẹ́ Olúwa mọ́ bá mo bá ròde tiwa ni. Ó sanwó mi dé wọ́n láwọn ìṣúzì. Bóyá gbé bọ́ọ̀lì ẹ wá bá mi jó. Dé wọ́n láwọn ìṣúzì ọmọ bá ló pè. Ìfẹ́ gbé bọ́ọ̀lì ẹ wá bá mi mú jó sá. Dé wọ́n láwọn ìṣúzì ọmọ bá ló nà. Bóyá bá mi mú jó lẹ́sọ̀ lẹ́sọ̀. Prince ìfẹ́ Olúwa tiwa ni ó ṣe. Mi lọ́wọ́ pẹ̀lú. I wanna dance to I like your style. You always find it. Ìjọ Suzy lélẹ́yọ. Prince ìfẹ́ ó yá bá mi jó. Èèyàn ti jọun lọ́wọ́. Ọlọ́lá ẹ̀kọ́ bá rẹ̀ ìfẹ́. Ó sanwó mi ní wọ́n lásìkò. Ọmọlọ́lá kan tí mo gbọ́rọ̀ dé. Ó ti sanwó jọun lọ́wọ́. Yóò sì máa wọlé fẹ́ra. Máa gbọ́ ìfẹ́ mi ẹnu ní. Bóyá máa gbọ́ lọ́kọ́ lọ́rùn máa panu ìfẹ́ kárí ilé bára ṣe. Ìfẹ́ o. Ìsọ́tì máa panu ìfẹ́. Ìfẹ́ ló sanwó fún Ọlọ́run ìsúnì. Ọlọ́run bá panu ìfẹ́. Ìfẹ́ Olúwa ọmọ ọba. Àwọn tàrà bá mi. Ọkọ̀ yìí fi tí mo bá lòdì. Araba, araba. Láyé láyé ọmọjà iná fẹsẹ̀ lọ. Bóyá máa gbọ́ èyí ni new dimension lórí wa ọmọ ọba. Àwa ò ọmọ láyé orí náà lẹ́sẹ̀ ìfẹ́. Àwa ò ọmọ láyé. Kò sí òye. Orí náà mo bá lóde bàbá. Bàbá mi tó mi sínú balọ̀ ọ̀gbẹ́. Wọ́n sọ̀rọ̀ mi mọ́lá. Lẹ́ọ̀ ọmọ láyé. Orí náà ọmọ láyé. Ọlọ́jà yé lọ́pọ̀ ẹsẹ̀ mọ́. Ọmọ bá fọ́nùjà kó nínú ìjáde. Ọmọ ayọ̀fẹ́ máa ń wọlé máa rọra. Orí náà máa ń kó ìyàwó. Àpáta ńlá ni yín tẹ́. Ẹnìkan ò lè rí bí ẹ. Bàbá mi fẹ́ lórí náà. Ọmọ bá Hálùjà tó ní lè jẹ́ máa gbọ́. Àpáta ńlá ni ẹnìkan ò lè rí bí ẹ. Bó ṣe bí ilé tí òun ò gbọdọ̀ bínú afẹ́fẹ́. Òkú náà ní ara àwọn olóyè. Àràbà tí yóò jáde ọlọ́lá gba jùmọ̀. Ọ̀rẹ́ méjì tí òkú gbọdọ̀ rọ́wọ́ lọ. Ewé tí òkú gbọdọ̀ bínú afẹ́fẹ́. Afẹ́fẹ́ tó ń fẹ́ lọ́wọ́ létí òkun. Iṣẹ́ Olúwa ni àṣejèrè òkòlì tó. Orí náà a máa ń bá gbé àlàáfíà tún tẹ̀lé. Òkìkí kàn sí wọn ò mọ̀ bó ṣe jẹ́. Ọ̀tá fẹ́ mọ̀ díẹ̀ Olúwa ni ó fún wọn ṣe. Àṣà owó fẹ́. Ẹni bá wá òṣèjú àmọ́ ní abẹ́lẹ́ tí omi. Ẹni bá òṣèjú àmọ́ ní abẹ́lẹ́ tí omi. Ọmọ alágẹmọ 16. Ìta ìbò níjẹ̀bú Òde. Ìjẹ̀bú Òde o ajábalúra.
Mo máa fìdí pọ̀ tẹ mọ́lẹ̀. Fìdí pọ̀ tẹ mọ́lẹ̀ jẹ́ kúrò dé. Dr. Níkẹ́, ọjà délé mo bá ronú. Ọlọ́lá ilé mo bá lọ́wọ́ ìjọba. Ó yá dọ́tọ̀ èyí kọ́ láyé. Ọlọ́run mi o. Bẹ́ẹ̀ ìwọ kọ́ láyé mi. Tuntun Níkẹ́. Orí ọmọ ayé orí ọmọ. Ọjà délé mo bá ronú. Àgbọ̀n tó mi sínú kò sẹ́ni tó mọ̀ díẹ̀. Ọ̀jẹ̀dẹ́lẹ́ mi nífẹ̀ẹ́ tí mo bá yọ ìjọba. Dọ́tọ̀ orí ẹ̀ tètè. Níbi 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 ṣe yá. Ọlọ́lá bá àjùmọ̀.
Pé àsìkò tí wọ́n joyè wọn á mọ̀ sí rere o. Ara tù wọ́n lórúkọ Jésù o. Wọn ò ní kábàámọ̀ lórí ọmọ, lórí iṣẹ́ wọn, wọn ò ní kábàámọ̀. Bí wọ́n ṣe ń lọ láyọ̀, wọ́n máa bọ̀ láyọ̀. Ògo Ọlọ́run á máa farahàn nú ayé wọn. Àlọ́ àbọ̀ wọn, Ọlọ́run á máa bá wa pamọ́. Wọ́n joyè lé ní báyìí, wọ́n á rántí ẹ̀ sí rere o.
Lọ́wọ́ wọ́n pè ṣe o. Bàbá àgbà wọ́n pè ṣe torí pé. Ọlọ́láyé mọ̀ bá rọdé bàbá àgbà. Òyòyò. Gbogbo ọ̀rẹ́ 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 ọ̀rẹ́. Ẹni bá òṣèjú akọ̀ ẹ bàbá agbálẹ̀ tí òbí. Ẹni bá òṣèjú akọ̀ ẹ. Àti dúró mú mi gbọ̀ngàn wọn ìyanu ni. Àti bẹ̀rẹ̀ mú mi gbọ̀ngàn ìyanu ni. Ìyanu ni. Àti dúró mú mi gbọ̀ngàn yé o.
Lásìkò ìlú Òró á máa tẹ̀síwájú o. Ìlú Òró ò ní lọ sẹ́yìn. Àkí gbogbo àwọn olóyè wa pátápátá nílùú Òró pé a kú oríire ní o. Ayọ̀ ọjọ́ ìní á bá wa kanlẹ̀ o. Ànífẹ́ lè ṣàṣemọ́ o. Mo kí ìyá olóyè lẹ́ẹ̀kan sí o. Mo fi díẹ̀ lèmi lẹ́ o. Lóòró lùgbọ̀gbẹ̀ ọ̀sà alálámánadé ọmọdé kékeré yóò kó dàsàkù ọ̀bọ ẹ̀. Mo kí lèmi náà ní ọ̀nà òrà ọmọlúmọlẹ̀ kàngí ìbòjò, ọmọlúmọlẹ̀ gbé ìwú ọ̀bẹ dandan, ọmọlúmọlẹ̀ ẹ̀ tómitómi. Mo kí wọn olùkọ̀gbẹ̀ ọ̀sà alálámánadé ọmọ lákòókò yàgòdògbò onúkọ̀gbẹ̀ ẹ̀ẹ́mílísà lọ́mọ yìí méde ètò yìí o. Ṣìdédé dàyà bá mi yọ ṣàmọ̀ máa sàn wọ́n àṣọkọ mi, wọ́n èdè àṣọ ọmọ mi. Mo dẹ̀ tó mú àsìkò kí ọba wa kábíyèsí náà ti gbúrò wò fàdé apẹ́ lórí o, bàtà apẹ́ lẹ́sẹ̀ o, ìrùkẹ̀rẹ̀ adábẹ́rẹ́ o. Mo kí gbogbo àwọn tó wá o wípé wọ́n ṣe é o.
Òyìnbó ní parí olókùúta tí mo bá ronú. Màmá jẹun lọ́mọ súnmọ́ mi wá gbórí mi. Màmá jẹun lọ́mọ súnmọ́ mi wá gbórí mi. Àbá. Lẹ́sọ̀. Àkúnlẹ̀ èèyàn ṣoṣo ti dé.
Mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ bàbá olóyè àti màmá olóyè lórí ọ̀rọ̀ lórí ìlú Òró. Wọ́n kópa pàtàkì pàtàkì. Èmi High Chief Sàṣẹ́rẹ́ ti ìlú Òró, olóyè gíga Dàda Adégbòyè ni mò ń sọ̀rọ̀. So mo dúpẹ́ púpọ̀, mo sì dúpẹ́ fún gbogbo àwọn tí ó wá bá wa ṣe àṣeyẹ lénìí. Ọlọ́run á jẹ́ ká máa ríre àti ayọ̀ bára wa ṣe o. Ògo wa, ògo àwọn màmá olóyè, ògo ìlú Òró kò ní wọ̀ kúkú o, yóò túbọ̀ máa tẹ̀síwájú sí i lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Àná ni mo jẹ́ sí mọ́mì tó ń joyè lónìí. Mo fẹ́ fi àsìkò yìí kí wọ́n pé congratulation, wọ́n á lo oyè yìí pẹ́ nínú àlàáfíà, okun àtagbára, a dẹ̀ máa máa rí wọn bá wọn kù náwó.
Ọlọ́run ṣe é fi balẹ̀. Ẹ̀yin tó lọ Olúwa. Olúwa dé tẹ wọ́n sọ̀rọ̀. Ẹlẹ́dùmarè asọ̀rọ̀ Ọlọ́run tó dàbí ènìyàn. Ènìyàn àròjìnlẹ̀. Bàbá bọ̀bọ̀. Èèyàn ìbá dàbí Ọlọ́run wọ́n ìbá pé lójú kan. Wọ́n ìbá ṣàyẹ̀ bọ́ ṣe fẹ́. Ṣé wọ́n ìbá fún ìyàwó kan? Wọ́n ìbá sáfẹ́fẹ́ lọ́wọ́. Wọ́n ìbá pé kọlù ayọ̀ agbára ìbá pa ọ́. Ọba lọ́la lọ́yọ̀, wọ́n ìbá bọ́ ìjà sọ́lọ́. Ènìyàn ọ̀rọ̀ ní pé ayọ̀ ẹ máa kú ìyà ẹ kú òṣì. Ẹlẹ́dàá ìgbàgbé ènìyàn ayọ̀ èrò rere ló ní sí wa. Ènìyàn bí rẹ̀wẹ̀ alọ́run jọmọlọ́mù ajẹ́ra rẹ̀ níyàwó ìyá ọba èrògbè lásán. Màmá ọba jọmọlọ́mù ayé ìrètí ẹlẹ́yà ó níbo náà bí tolúwa sí o.
Inú wa dùn, ayọ̀ wa kún fún ayẹyẹ ọjọ́ òní. Mọ́mì wa Mrs Comfort Akínrọ̀tòyè fún ayẹyẹ tí wọ́n ṣe lénìí. Dùn, ayọ̀ wa kún. So a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó wá lénìí tí wọ́n wá bá wọn celebrate. Dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. So nǹkan rí la máa máa bára ṣe. So ọpẹ́ Olúwa. So thank you all for coming.
Àkúnlẹ̀yàn mẹ́ta máa nà ó sanwó mi o. Ó wá ní gbogbo yín la kí a ò mà lólódì kan. Àkúnlẹ̀yàn ṣọ́ọ̀hún làtàyè bá. Mo délé ayé mo jẹ́ ìtàn náà o. Òun kì í yà. Àkúnlẹ̀yàn mo já sí ìyá iṣẹ́ iṣẹ́ yá mi lọ. Àkúnlẹ̀yàn mo já sọ̀gẹ̀dẹ̀. Ó lè dẹ̀ mí lọ́rùn. Mo já sí tọ̀nà ọ̀pẹ o. Ọ̀pẹ mi sórí kúrọ̀. Àkúnlẹ̀yàn kúrọ̀ orí àgbà. Àmọ́ òkúmọ̀sá àkọ́kọ́ dáyé ni wọ́n ti jáwé ọlọ́run. Àpẹ̀tẹ̀ dáyé ni wọ́n ti jáwé àtọ̀rọ̀. Òkúmọ̀sá ẹni bá wò ṣẹ́jú akùnwẹ́. Abẹ́lẹ́ tí omi. Òkúmọ̀sá ọmọ ẹbí Fọlárìn.
Paul Akínwùmí Akínòtóyè, ìyàwó mi High Chief Mrs. Co Akínòtóyè. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó wá, wọ́n dé bí láyọ̀ àti àlàáfíà ní agbára Ọlọ́run, wọ́n dẹ̀ máa padà sí ibi tí wọ́n ti wá ní ayọ̀ àti àlàáfíà. Ọpẹ́ ní Jésù pé aṣoríire, pé a ti ṣe èyí tán ní òní àti àlàáfíà, pé ọpẹ́ ní Jésù, ọpẹ́ ní Jésù fún ayẹyẹ yìí. Àwọn tó wá láti Èkó, láti Amẹ́ríkà, wọn ló máa padà ní ayọ̀ àti àlàáfíà. Àti èmi àti ìyàwó mi, a máa padà sí Amẹ́ríkà ní ayọ̀ ní agbára Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ wọn àti àwọn photographer, àwọn ìlànà gbọ́, gbogbo àwọn olóṣè àti Ọlọ́run Olódùmarè. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ló jẹ́ kó kí ni ó ṣe ṣe lè ní àti Ọlọ́run àti ìyá ìyàwó ní Ògúnbóyèwá tó ṣe ọmọ Òró, tó ṣe royal family. Ọlọ́run ṣé o, àwọn ló gbé mi dé ibi tó bá ṣe wọ́n àmì wà mí táwọn. Ọlọ́run ṣé o, ní agbára Jésù, gbogbo àwọn tó wá wá láti ibi tí wọ́n ti wá, wọ́n dé ibi tí wọ́n ti wá láti ayọ̀ àti àlàáfíà. Ní agbára Jésù, àlàáfíà. Ṣe ilé iṣẹ́ wọn ní ìbàjẹ́.
Ọmọ ọ̀lẹ́jọ́ bàbá ká máa bínú ọmọ.
Màmí jọmọ lọ́bù Akínlójòyè. Wọ́n ní kí n kọrin wípé ìfẹ́ olówó tún dúpẹ́ lọ gbogbo youth, gbogbo òró kì í gbọ́. Ó ní ẹ̀yin youth, ọwọ́ yìí dà, ẹ jẹ́ ọwọ́ tó. Ẹ̀yin tòrò, ọwọ́ yìí dà, ẹ jẹ́ ọwọ́ yìí. Lábẹ́ aláṣẹ Ebenezer, youth chairman gbogbo òró, ọlọ́láyé mọ̀ fẹ́ràn pé. Màmí jọmọ lọ́mù, òun àforí sí mi lẹ́nu, ẹ̀gbọ́n bó ti wí. Ó ní. Ó ní Ọlọ́run tó dàbí ènìyàn, ènìyàn arẹ́nipẹ́. Èèyàn ìbá dàbí Ọlọ́run, wọn ìbá pé kójò máa rọ̀. Wọn ìbá ṣayé bó ṣe fẹ́. Wọn ìbá dorí ayé kodò. Wọn ìbá sáyé fẹ́ kúrò. Wọn ìbá pé ọ̀run máa rọ̀. Agbára ìbá pa wọn bí ọtí. Wọn ìbá kọjú ìjà sọ́lọ́run. Ṣé ènìyàn ọ̀rẹ́ ní pé ẹ máa kú ìyá ẹ̀ bó ṣe. Ẹlẹ́dàá kì í gbàgbé ìròyìn ló ní sí wa ṣe. Ènìyàn fi rárá wé Ọlọ́run, àjẹ́ra rẹ̀ ní ayé. Èròjà lásán ṣáyà jẹ́. Inú Ọlọ́run kò sí. Ayé retí ẹlẹ́yà o. Aláìní níbo lẹ́ fi tọ́jú wá sí o. Ó ní òjò ló ṣú dẹ́dẹ́dẹ́. A ò máa mọ ibi tó máa lọ sí. Ènìyàn rọra ṣe Ọlọ́run bẹ̀rẹ̀ lókè. Àṣà ayé. Ṣé ìwọ bá lọ́wọ́ mi dàgbà? Ara ìpínlẹ̀. Ẹni tó lọ lọ́rùn ó. Kì í ṣe títóbi rẹ̀ ló ṣe dá ẹ sí o. Ní sálọ̀kùn màmá tàwa.
Iṣẹ́ ni mo wá ṣe.
Kì í ṣe agbára wa.
Iṣẹ́ títóbi rẹ̀ ló ṣe dá ẹ sí o bàbá.
Ìyálóde máa wọlé òṣè.
Mo gbàdúrà fún ààbò Ọlọ́run lórí wọn àti ọkọ wọn náà nípa oyè tó jẹ́ pé wọ́n jẹ lónìí yìí, tó jẹ́ pé wọ́n ṣe àṣeyẹ Chief Dr. Paul Akinrodoye as Chief Logboshera of Oro Kingdom in Odigbo land and High Chief Mrs. Comfort Ọmọ́túndé Akinrotoye as Jọmúlọ́bùn of Oro Kingdom in Odigbo Local Government. Agbára Ọlọ́run á ṣàbò lórí wọn, ààbò Ọlọ́run á dájú lórí wọn. Wọn ò ní fẹ́ lè ṣàṣe mọ́ nípa agbára Ọlọ́run Olódùmarè, àdáwọlé wọn á máa yọrí sí rere. Olúwa fún wọn lẹ́mìí gígùn, wọn ó dàgbà, wọn ó dògbó, wọn ó gbélé ayé ṣe rere jù bẹ́ẹ̀ lọ ní orúkọ ńlá àti Jésù Kristi Olúwa àti Olùràpadà wa. Àmín.
Kákí Fọlárìn tó dé, ẹni tó bá tún láyà kó Fọlárìn lọ́kù. Mọ̀kúmọ̀sá tó bá ròde o, ẹ bá mi kí Mọ̀kúmọ̀sá. Ọlọ́lá gbajúmọ̀ Mọ̀kúmọ̀sá yé. Ó ti jẹ́ tọwọ́tọwọ́ gbogbo gàlà kí Mọ̀kúmọ̀sá tó dé. Ẹni tó bá tún láyà kó Mọ̀kúmọ̀sá lójú. Bàbá ní Mọ̀kúmọ̀sá tí mo bá ròde, bàbá kí Fọlárìn. Ọlọ́lá gbajúmọ̀ yé. Ó ti jẹ́ tọwọ́tọwọ́ kí Mọ̀kúmọ̀sá tó dé. Ẹni tó bá tún láyà kó fọmọ fún lójú. Mọ̀kúmọ̀sá mọ̀kú Fọlárìn mọ̀kúmọ̀sá mọ̀kúmọ̀sá bàbá kí Fọlárìn máa wọlé o. Ó sọ wọ́n Mọ̀kúmọ̀sá. Bọ́láńlé ó sọ wọ́n Mọ̀kúmọ̀sá.
Wọ́n fẹ́ wọlé ọlá, wọ́n ní kàkà dúdú má jẹ sèse áfíríkà ogun mọ̀sá. Ọ̀rúnmìlà bá gbéra, ó ránṣẹ́ tó dúdú wa. Odùduwà bá gbéra. Olórí ẹbí. Ogun mọ̀sá. Abẹ́rẹ́ ògùn kọ̀ọ̀kan wọ́n sọ bàbá ọba. Ogun mọ̀sá tí mo bàrọ̀ ní ẹ̀yìn aláyé. Ẹ má ṣe kọ́ wá kí fọlá ni. Orí kò máa jayé orí ẹ̀. Ajẹ́pẹ́. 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 Mo kú mọ́sá. Ajẹ́pẹ́. Olórí ẹbí. Bàbá ọba. Bàbá ọba. Mo kú mọ́sá mo bá lọ. Bàbá ọba mo rè ọlọ́lá mo bá rò. Ó pọ̀. Jayé orí ẹ̀. Bàbá ọba. Bàbá ọba. Mo kú mọ́sá. Ọlọ́lá mo bá lọ. Jayé orí ẹ̀. Ajẹ́pẹ́. Bàbá ọba o, ó ti bìrì gbọ́ ò láyé o. Mo mọ̀sá mo bá ròde o, bàbá ọba. Ẹ ti bìrì gbọ́ ò la sísọ. Afẹ́màdì ẹ̀bẹ́ wo la jalè. Romuno náìmà tó ṣe àṣemọ́ni. Bàbá ọba. Ẹ ti bìrì gbọ́ ò láyé o. Ẹ ti bìrì gbọ́ ò la sísọ. Bàbá ọba. Afẹ́màdì ẹ̀bẹ́ wo la jalè. Romuno ẹ pé bàbá ọba, bàbá ọba, bàbá ọba, bàbá ọba. Ó sanwó lórí ọmọ yẹn ní ayabali. Bàbá ọba, òkú ọ̀sán. Òkú ọ̀sán. Ẹ kí bàbá ọba, bàbá ọba. Ó ṣe òkú ọ̀sán. Bàbá ọba, bàbá ọba, bàbá ọba. Bàbá ọba mo tún ní ẹtí fìrè pé àwọn la ṣáṣẹ́. Òkú mọ̀sá mo bá ròde o, bàbá ọba. Ẹtí fìrè pé àwọn la gbégbó. Afẹ́ máa di ẹ̀bá àwọn la jáde. Wọ́n ló mẹ́ta pé ṣe ajẹ́ pẹ̀lú. Bàbá bá ẹtí fìrè pé àwọn la yọ. Ẹtí fìrè pé àwọn la sẹ́sọ. Afẹ́ máa di ẹ̀bá àwọn la jáde. Wọ́n ló
Bóyá ṣé wọ́n lè jọjọ, ṣé wọ́n lè jọ? Màmá ọba, ṣọmọlọ́kù, onílọ́rin, olórí ọjọ́ mi, ṣé wọ́n lè jọjọ, ṣé mi lè jọ? Òrò méjì ló pàdé òkàdéjọ máa jò lọ. Ẹ bá mi kí jọmọ lọ́gbò. Àmọ́ bàbá ó sọ ó jọmọ lọ́gbò. Àmọ́ ṣẹ́gun, ọlọ́lá ẹ̀ máa bẹ̀rù òbí. Jọmọ lọ́wọ́ ṣẹ́yìn lè jọjọ, ṣé mi lè jọ? Chief Dr. Paul Akéròtò lọ́bọ̀ ṣẹ́rẹ́ ṣẹ́yìn lè jó bàbá àgbà ṣẹ́yìn lè jó. Kòkòrò méjì ló pàdé òkàdéjọ máa jò lọ. Àwọn jọmọ lọ́bù ẹ jẹ́ ká jọ gbogbo. Ṣẹ́yìn lè jó, ṣẹ́yìn lè jó. Àwọn Afọlábí Gómìnà Victoria ṣẹ́yìn lè jó jọmọ lọ́bù ṣẹ́yìn lè jó. Kòkòrò méjì ló pàdé òkàdéjọ máa jò lọ. Yọmọ gbọ́dọ̀ balẹ̀, ẹ bá mi gbé o. Ẹ kí màmá ọba, màmá ọba, màmá ọba ni jọmọlọ́mù. Màmá ọba, màmá ọba, màmá ọba, ìyá ọba, jọmọlọ́mù. Màmá ọba, màmá ọba, Tó bá rí tó bá máa rọ̀jù kọ́kọ́. Májì Mrs. Akíròtóye, àyàgbogbo ṣẹ́rẹ́ mo bá ròdò máa ń jọmọ lọ́bù. Ẹnikẹ́ni ṣe bá rí tó bá máa rọ̀jù kọ́kọ́. Jọmú orin Démọ́lá Suzy. Ìyá ọba orin Démọ́lá Suzy. Ó jẹ́ kí inú bí ìlú lọ́kọ̀ padà jọ lọ́bù.
Akínrọ̀tóyè àti Dr. Paul Akínrọ̀tóyè náà tọ́jọ́ kọ wọn, so tán jẹ́ Lógbòṣeré of Oro Kingdom. Kọ́lọ́n kó jẹ́ kí oyè mọ́ rí o.
Bámi tọ́jú aláìní ọmọ bá lọ yọ ọ̀nà mi. Ayọ̀ mi o, ọ̀gá ọlọ́pàá àti àmì ìṣẹ́ wọn dúpẹ́. Ọba lọ́la ìfẹ́ mọ́ bá wò ó. Ìfẹ́ ọba lọ́la, ọlọ́lá mọ́ bá wò ó. Bàbá ní sọ́bì orí náà mo bá ròde bàbá àgbà o. Ọlọ́láyé lọ ní sẹ́mi o. Ẹ ṣe kọ́ bọ́dì ṣe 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 kọ́ bọ́dì. Shake, shake, shake your body. Shake, shake your body. Shake, shake, shake your body. Shake, shake, shake your body. Shake, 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 shake your body. Shake, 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 shake your body. Jaji. Shake, shake, shake your body. Orí náà. Shake, shake, shake your body. Bóyá náà jọmú kẹ́lẹ́ máa yòrò pépé. Bóyá ẹ bá mi jùlù pépé. Everybody bóyá ẹni máa jùlù pépé. Ẹni máa jùlù pépé. Ẹ jùlù pépé kiri. Démọ́lá mo já sọ̀gẹ̀dẹ̀, kó lè dẹ̀ mí lọ́rùn, mo já tìtàn náà pẹ́ o. Ọ̀pẹ ní so èkùrọ́ orí àgọ́. Èkùrọ́ orí àgọ́, àkúnlẹ̀yàn, àwùjọ mo lọ́mù. Ni mo ti jáwé ọlá, Démọ́lá Suzy àṣẹ̀ṣẹ̀ dáyé ni mo ti jáwé àyèké. Àkúnlẹ̀yàn ẹni bá wò ṣẹ́jú ọkàn sí yẹ. Apẹ̀lẹ́ tí omi. Àyà ló kò sẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ó bá mi wá, ẹ ṣé o. I can never, never be ungrateful. People from the diaspora, everywhere, from Lagos, Port Harcourt, everywhere, I'm so grateful. I thank you today. I will thank you forever. I will never be ungrateful. I say safe journey back to wherever you are coming from. Thank you so much.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán.